Kàyééfì ńlá ni ló jẹ́ fún ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lónìí, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023, nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà nì tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta, ìyẹn Murphy Àfọlábí, tó jáde láyé. Kì í ṣe pé Murphy Àfọlábí ṣàìsàn rárá. Níṣe ni wọ́n ní ọkùnrin náà fẹ́ wẹ̀ nínú ilé ẹ̀ láàárọ̀ ẹ̀ tó ti pinnu pé òun jáde. Àsìkò tí Murphy Àfọlábí fẹ́ wẹ̀ ní ẹsẹ̀ má yọ̀ nínú ilé ìwẹ̀ tó sì fi orí gbá. Níṣe lọkùnrin náà fi ara pa tó dákú lọ rangbọndan, tí wọ́n sì sáré gbé e lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé e délé ìwòsàn ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé òkú èèyàn ni wọ́n gbé wá, ẹ̀mí ti bọ́ lára ẹ̀. A gbọ́ wípé ohun tó tún sábà kó bá Murphy Àfọlábí ni àìtètè rí ìrànlọ́wọ́, nítorí pé àwọn tó wà nílé pẹ̀lú ẹ̀, wọn kò mọ̀ pé ó ti ṣubú sínú balùwẹ̀. Nígbà tí wọn kò tètè gbúròó ẹ̀, tí wọn kò sì gbúròó kí omi máa dà á lẹ̀, ni wọ́n lọ yọjú wò ó, ṣùgbọ́n tán bá a tó ti ṣubú, tó ti dákú sínú balùwẹ̀. Níṣe ni ariwo ńlá sọ, tọ́pọ̀ èèyàn ń kọ ha ha, nítorí Murphy Àfọlábí kò ṣàìsàn rárá. Bẹ́ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ṣayẹyẹ ọjọ́ bíi ọdún 49, ìyẹn 49 years of age ẹ̀ ni. Níṣe ni ariwo ìbànújẹ́ gba àárín àwọn òṣèré tíátà lẹ̀ yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sunkún. Kódà àwọn kan sọ pé àwọn ò tí ì gbàgbọ́, àwọn sì wò pé eré tàbí àlá ni. Ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ ni pé Murphy Àfọlábí, gbajúmọ̀ òṣèré tíátà ni tí kò mọ̀ sí pé dáadáa nínú fíìmù, ó ti di olóògbé o, ó sì ti jáde láyé. Ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 1974 ni wọ́n bí Murphy Àfọlábí sí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn tó jáde iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti iléèwé girama secondary school ní ìlú Òṣogbo, ó lọ sí iléèwé gbogbo nìṣe, ìyún polytechnic tó jẹ́ Ìrè Polytechnic ti ìlú Ìrè nípínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ tíátà, ìmọ̀ ìròyìn àti iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀nà. Ọdún 2001 ni Murphy Àfọlábí jáde níléèwé gíga, iléèwé polytechnic Ìrè Polytechnic, tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Abẹ́ gbajúmọ̀ àgbà òṣèré tíátà tó kú lọ́dún díẹ̀ sẹ́yìn ní Dágunró ìní Murphy Àfọlábí ti bẹ̀rẹ̀ fíìmù. Kódà fíìmù Ifá Olókun tí Dágunró ṣe ìní Murphy Àfọlábí ló ti kọ́kọ́ kópa nínú ìgbésí ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù tó lé ní 60 ni Murphy Àfọlábí ló ti kópa nínú ẹ̀. Àwọn ètò gbajúmọ̀ jù tó sọ́dọ̀ olókìkí ni fíìmù Olókìkí Òru. Bẹ́ẹ̀ ló tún ṣe fíìmù kan lọ́dún díẹ̀ sẹ́yìn tí ò pẹ́, ìyẹn Wasila Coded, èyí tí Wasila Coded Reloaded, èyí tó gbajúmọ̀ táwọn èèyàn sì fẹ́ràn púpọ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé ọmọ méjì, ọmọ mẹ́ta, ìyẹn ọkùnrin méjì àti obìnrin kan, ìní Murphy Àfọlábí fi sílẹ̀ sáyé. Bẹ́ẹ̀ ni ìròyìn ikú ẹ̀ ó sì ń ṣe àwọn èèyàn ní kàyéfì, nítorí láìpẹ́ yìí tí ìyá gbajúmọ̀ òṣèré fújì ní Alhaji Wasiu Alabi Pasuma kú, Murphy Àfọlábí wà lára àwọn tó lọ bá akẹ́dùn tí wọ́n dúró ti Pasuma, ṣùgbọ́n tí kò mọ̀ wípé ọjọ́ kù tòun náà ti súnmọ́lé, wípé oṣù díẹ̀ ìlókù tóun náà yóò tẹ̀lé ìyá Pasuma jáde láyé. Níṣẹ́ làwọn èèyàn ń sun ẹkún tí àwọn èèyàn ò gbàgbọ́, táwọn òṣèré tíátà ń kọ́ hà, tí wọ́n ń káwọ́ lérí, tí wọ́n ń sunkún látìgbà tí ròyìn ikú Murphy Àfọlábí ti jáde, táwọn èèyàn ń béèrè pé ṣé béèyàn ṣe ń kú rèé. Ṣùgbọ́n o, akọni ọkùnrin òṣèré tíátà ẹ̀, ó ti dẹni àná, ó ti dẹni ìgbàgbé, tí wọn yóò sì sìnkú ẹ̀ nílànà ẹ̀sìn Islam tó yàn láàyò.